Ó jẹ́ àpérò ọlọ́jọ́ 3 gbáko èyí tí ó ru ìmọ̀ àwọn akópa sókè, èyí tí àwọn akópa jẹ́ àwọn onímọ̀ ẹ̀rọ nípa àlùmọ́ọ́nì inú ilẹ̀ àti ìwakùsà láti iléeṣẹ́ tí ó ń rí sí ọ̀rọ̀ ọrọ̀ ajé, ìdókòòwò àti káràkátà ní ìpínlẹ̀ Ògùn, èyí tí iléeṣẹ́ àṣesìmẹ́ǹtì ní ìyẹn Lafarge tí ó gbé kalẹ̀. Àpérò ọ̀hún ni ó wáyé látàrí ìfarajìn iléeṣẹ́ àpò sìmẹ́ǹtì Lafarge láti mú ìgbésókè bá ìmọ̀ àwọn tí ó ń ṣiṣẹ́ ní iwájú tá a bá ń sọ nípa ìwakùsà kí wọ́n lè wà ní ìbámu pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lágbàáyé àti bí ojú ọjọ́ ṣe rí. Àwọn olùdánilẹ́kọ̀ọ́ ni wọ́n kọ́ àwọn akópa ní oríṣiríṣi ọ̀nà fún ìmúgbòòrò àti ìlọsíwájú iṣẹ́ ìwakùsà lórí èyí tí ó dá sí ìlànà àti òfin pẹ̀lú àwọn ohun èlò ìgbàlódé láti mú ìgbésókè bá ẹ̀ka náà. Àwọn akópa ni wọ́n ṣe àpèjúwe ìdánilẹ́kọ̀ọ́ àti ohun tí wọ́n rí kọ́ gẹ́gẹ́ bí èyí tó ṣe gbòógì tí kò sì ṣeé fi owó rà. Lẹ́yìn àpérò ọ̀hún ni wọ́n fún àwọn akópa ní ìwé-ẹ̀rí mo kópa, nígbà tí iléeṣẹ́ àpò sìmẹ́ǹtì Lafarge, ìyẹn Lafarge Africa PLC, ṣe ìlérí láti túbọ̀ máa ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó lẹ́ẹ̀kan láti lè mú ìgbésókè bá ẹ̀ka ìwakùsà kí ó lè wà ní ìbámu pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lágbàáyé. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn